Má lọ gọ̀, má lọ gọ̀, má lọ gọ̀ rárá. Má lọ sùnlé, ọmọ ìyá mi. Má lọ sùnlé ooo. Ètò tó lárinrin. Brain Behind the Films ló ń jẹ́. Brain Behind the Films. Brain Behind the Films. Ó kọ́ ni lọ́gbọ́n gidi gan. Don't touch the dial. Keep watching Brain Behind the Films.
Yes, so it's another day. You're welcome back to your program, my program, Brain Behind Fames, only on Golden CTV. I remain your host, Modupeola Idowu Ọmọlárẹ̀wájú Àkànkẹ́ Aláàbí Òkè ó pọ̀ o. On this program, we always talk about our crew, those behind the scene, those that build projects, those that make a movie, package, what's it called? Musicals that make them beautiful. So we have many of them. They were not recognized. It's not as if they were not recognized. Some were known by name. Some names were not even known. Some are your neighbor. You may not know. Some may be your best friend. Just because you don't see him on screen or you don't see her on screen does not mean she's not a celebrity. We present to you your best celebrities because they're the best on what they do. They build. They use their brain. They crack their brain. They make sure the job is successful. They are the first to get to location and they are the last to leave the location. After it, you don't even recognize them. But today, I want to introduce one of them to you, the person of Mr. Ajibola Ajibode. You're welcome, sir.
Thank you so much.
Ijo Baba. You see, he is going to introduce himself, but I want to tell you, I have this special name that I call him, Ijo Baba. Ha, Baba Njo. He's a dancer. So, can you please tell people out of your name?
Well, thank you so very much. My name is Tairu Ajibola, the true son of Ajibode.
Hey,
Ní Yorùbá a sọ pé ọmọ bíbí inú Ajibode.
Gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ ọmọ náà Ọlárẹ̀wájú, ọmọ bíbí Ọlárẹ̀wájú, bàbá sójà.
So, orúkọ tí mi ń jẹ́ nìyẹn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe sọ síwájú, mo máa ń jó ijó ìbílẹ̀.
Wow.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mi ò rò pé ijó ìbílẹ̀ kan wà nínú Áfríkà yìí tí mi ò tíì jó. Tó bá wà ní corner kan tó ṣe é ṣe tí mi ò tíì jó. But tí a bá sọ pé ìlú, ṣé ẹ mọ̀ pé agbègbè ó yàtọ̀ sí ìlú.
Okay.
Ẹ̀hẹn. Village ó dẹ̀ tún yàtọ̀ sí town báwọn èèyàn ṣe ń sọ.
Okay. Okay.
Ẹ̀hẹn. So àwọn ibòmíì wà tó jẹ́ pé by virtue of countries, mo ti ṣe wọn, Ọlọ́run ti fún mi lórí ọ̀fẹ́ láti jó ijó wọn.
Okay. Okay. And like you said, you've been to so many countries and like you went for presentation.
Countries.
Okay. Which of experience you would like to share with us? The best one you like so far that you cannot forget in hurry.
Ah, well, every movement, every event has its own history. So everyone I've been to, they are all good at their own rights. They are very good. I've been to Cuba for Wemilere Festival, and there, gbọ̀ngbọ̀n kan sí o. Bẹ́ẹ̀ ni, you know, when you get to the kind of, you know, Cuba is the North America. So we got there and people are speaking Yoruba.
Irọ́ ni o.
That's the truth. Though Yoruba tí wọ́n yàtọ̀ sí tiwa, ṣe mọ̀, ó ti ń bọ́ sí ẹ̀nà èdè.
Okay.
Ẹ̀hẹn. You see, they were like one of the persons that took us around, you know, she said her name is Alanis. Yes, that's her name. I mean, she was lamenting seriously that if not the whites that took them from Africa to where they were, where they are presently, you know, this is about 500 years ago.
Yeah. Ah ah.
And ṣe mọ̀, wọ́n kó àwọn bàbá wa lẹ́rú ń bí tán àtàwọn ìyá wa kó wọn lọ sí síbẹ̀.
Okay. Wọ́n lọ tẹ̀dó síbẹ̀.
Ṣùgbọ́n they never forgot their background, where they came from.
Culture, their tradition.
Even though because of bédè ṣe máa ń yí padà, so many things ló ti yàtọ̀.
Ló yàtọ̀.
So à ń kọ orin kan wà máa ní Ìbà àgbò, àgbò mojúbà, àwọn náà ń kọ́ lọ́hùn.
Okay.
But ó lọ lẹ́nu wọn. Ìgbà ràbóró re ràbóró òrùbà ràbóró re. Àwọn tá a jọ lọ ní national troupe, tí wọ́n bá ń wo ohun tí mò ń sọ yìí, wọ́n á ti tètè yé wọn pé bó ṣe rí nìyẹn.
Okay. Okay. Ó máa yé wọn.
So, but notwithstanding, ibẹ̀ yẹn, ohun tí mo rí níbẹ̀ jẹ́ ohun ìyàlẹ́nu. In fact, tí ó bá jẹ́ ibi tí èèyàn lè padà jókòó sí ni, tá bá jókòó síbẹ̀, inú wọn á dùn torí gbogbo wọn, though they are free, wọ́n ti ń ṣe gbogbo ohun tí ọmọ olóyìnbó, ọmọ onílùú ń ṣe, they have equal rights. Ṣùgbọ́n kò sí bí equal rights náà ṣe lè,
Kò lè dàbí ah.
tó bá yá, ìjọ.
Ní ìgbà tẹ́lọ̀ yẹn, you didn't see ẹ̀rí nínú wọn tó wò pé, "Ah, ọmọ yìí, ọmọkùnrin tó dáa ni, tó rẹwà"?
Ọmọ ọ̀gá ó sì bọlẹ̀, ṣé ìdílé kẹ́ wò mí ni?
Bóyá.
Àìmọ́ ti jẹ́ ìdílé. Of course, now you have such, even though nobody come out to say this is or this was their intention, but you could see it written in their faces.
Okay. See in yes,
They're like, they appreciate, aside from being tall, they have handsome guys there too now.
Okay.
But the fact that ọmọ Yorùbá ni, that kind of lineage, the link, when the way they do their own bàtà is quite different from the way we do our own, even though it's almost same, but they have this
It's almost the same. There's a different though.
ballet kind of style that is being imputed in their movements.
Okay. Okay. Okay.
So that's kind of the small changes.
Okay.
But then níbẹ̀ yẹn, so one of the experiences tí mo ní níbẹ̀, kò ṣe é kà.
Okay. That you have there. Ó pọ̀. Okay. Okay, mo fẹ́ bèrè lọ́wọ́ yín. Like you are now.
Yes.
You're a very handsome man, a tall and good looking.
Oh, can I say that I'm blushing?
Why did you this? Don't bother. Many people have told you that, and you know that.
Okay.
Can I ask you why you decided to be at the back, that's behind the scene, rather than showcase this your good looking face to good, pretty ladies there that they want to see it?
Well, thank you so much, moderator. You see, the thing is, it's not as if I decide to be where I am. If a kind of show or job is put forward and I have the opportunity, then I want to show the world that, okay, I'm at the background, but then I can still do this. So the thing is, I have this creativity, as in ingenuity in me. Now, there are drives that makes you to want to show the world that, yeah, I am. This is what I can, I mean, bring to the table. Then I write a lot. I virtually do everything in the industry. I write, I direct, I act, I dance, I choreograph, I teach dance. So there's this word that is being said by Konstantin Stanislavski. He said, every writer is a director in the making, which means by the time you are writing, you are already foreseeing, yeah, because you are seeing the picture.
Picture, picture. Yes, I send the picture.
So that's exactly what somehow drives me into directing.
Okay. Thank you so much.
Thank you.
You are still watching Golden CTV. That's the brain behind frames. We are coming back. Let's go on a short break. Thank you.
Thank
Golden Chance Lotto, the surest way to be a millionaire. My people, I'm here again to introduce to you about our product. Have you heard that Golden Chance Lotto indoor games are the easiest to win? And when you win, you can be assured of getting paid instantly anywhere. You can also visit our website www.goldenchancelotto.com, which means you can play at your own convenience. Yeah, play, win, and smile. Golden Chance Lotto, your surest way to be a millionaire.
Back. I'm still your host, Modupe Ola Omolarewaju. And with me here, I still have Mr. Ijo. Ijo.
you. Thank you.
I like for serious, I like nicknames. I like calling people the names that maybe you were. Ṣe mọ̀ pé ká ní pé ẹ jẹ́ actor kan báyìí, á lórúkọ tó ti pè yín bóyá Sunday Igboho. You know, ìnagijẹ.
Ìnagijẹ tí ẹ̀dá nílẹ̀ Yorùbá.
Yes, ìnagijẹ. So because mo ní láti respect yín, ẹ má rò pé mo disrespect yín o.
No.
Okay, I want to ask, is there any producer or a director, like you will like to work with? Maybe there's someone in your mind you've been working, I mean, you wish to be on a set or to direct a set or to work with him as a coordinator, as a PM, that is the production manager, or as an actor.
Well, thank you so much. Now in the country, we have talents. We have directors that are very, very good, that can be stand tall even amongst the directors in the world. So which means that the market we have in Nigeria now is very good and it's competitive.
It's growing.
Now, when you have people coming from various angles and they are very good at what they do, so the market becomes, I mean, gbogbo wa la fẹ́ tajà, ó wá di ọjà tó bá dùn jù.
Yeah.
So n tí mò ń try láti sọ ni pé I probably not, I can't pin one particular director now because producer, we have bunch of producers, very good producers now.
A particular person, yeah. Or producer.
Nigerian film, you see our films on the Netflix, on the Prime, on just talk about, I mean, I'm talking about world stage.
Making
So if we can go on the world stage, which means that we are there. So I'm open to working with anyone that
anyone that's make him or herself available for you.
make himself available or seek for my service, either by any of means.
Any miss?
So I'm ready to work with anybody.
Okay. I was told.
Okay.
Oh, let me say that mo gbọ́ àbí pé mo kà.
Can I sip?
It's for you, sir.
Oh, thank you.
Ah, it's for you. Okay, mi tí ẹ tí bí kí lẹ máa fẹ́ jẹ.
Ó yọ ni.
Ah, ah, mo máa fún yín lóúnjẹ, ẹ máa jẹun.
Ibi kéèyàn máa gbé lọlé àbí?
Rárá, ẹ gbé ẹ tó tẹ bá fẹ́. A gbọ́dọ̀ gbé nǹkan fún yín lọlé, ẹ lè sanwó lọlé. You must go home with something special.
Ọwọ́ mi ti dọ̀tí, mo ti fọwọ́ mi dẹ̀ ní sanitizer níbí.
Ẹ má fọ́, a ní.
Máa jẹun.
Ẹ fẹ́ jẹun.
Adáyé ẹ bá yọ.
Okay, like I was told that you are more. How do I put it? You belong to you. You are more of a association person. Like you have association that.
Yes, you're right.
How can you tell me a bit about how you've been making things work for your members, for your crew? Because torí àwọn ní tèmi.
Well, thank you. If you didn't ask, maybe I will, because one thing about me is I do not like to share some of the things if I'm not asked to. Well,
Òun náà lẹ ṣe dúró sẹ́yìn tẹ́ ẹ fẹ́ gbójú yín síta. I'm listening, sir.
ó dá Ọlọ́run ló máa ń tan ìràwọ̀ ẹ̀dá.
Bẹ́ẹ̀ni.
Well, for me, presently I'm the chairman of Tampan Lagos Island chapter. You know Tampan very well. Tampan is a Theatre Art and Motion Pictures Practitioners Association of Nigeria. So the branch, which is the Lagos chapter, I am saddled with the responsibility to work and to lead as the chairman of that premier local government.
Association. Okay. Okay.
There is another guild. It's an association on its own too, on its own right. It's Guild of Nigerian Dance Practitioners. I am still the incumbent National Secretary General of the Guild of Nigerian Dance Practitioners.
Wow.
In the Tampan, we have a unit that is being created by this present governor, Comrade Tajudeen Bamidele Ayobiojo, His Excellency. So it's a standing troop.
Okay.
So I've been saddled with the responsibility to lead that too. So I'm the artistic director of Standing Troupe.
Wow.
Having said that too, I have my own troupe, which I nurtured from 1993.
Oh.
August 24, 1993. That's when I established the group. It's called Shelter Performing Arts Company.
Okay.
So working with all this, maybe, somehow you find yourself doing what is needed to be done. If you do not mistake ìpè Ọlọ́run fún ẹ lórí ọ̀fẹ́ ni, you'll be thinking you are like this. You are not. I just saw that láti ilẹ̀ mi, láti ìpilẹ̀ṣẹ̀ mi, ó dàbí Ọlọ́run ṣe dá mi ni pé I need to be, I mean, serving the people, working with group of people. So individualistic probably might not be able to work for me. So I serve the people. I need not to say giving back to the society. Láti ìpilẹ̀ṣẹ̀ mi, I'm always with the people, giving to people, What knowledge, the little I have. So I went to Lagos State University, I mean, LASU, to learn theater arts. I was a member of the National Troupe of Nigeria, the apex institution of all the theater practitioners in Nigeria. It's government thing. So all these I learned there, not something I can keep for myself. Ìmọ̀ kì í ṣe téèyàn.
You have to let it
I have to dish it out. Then dishing it out too, I am getting more. Because the more you release, the more you take in.
The more you get.
So mo wá discover pé bá a ṣe ń ṣe yẹn, because theatre practice somehow kò náyàn ní nǹkan kan láti help èèyàn tó bá gbọ́n, because àwọn ọmọ kan wà tí ó jẹ́ pé míì kì í ṣe pé kò fẹ́ ṣe iṣẹ́ ọ̀kan ń ṣe ni. But when you talk to such, you bring them out, I mean, you take them out of the streets, bring them into the theatre, and they become something in life. It's just like football. You see many people playing football, some of them ò rò pé àwọn ní ọjọ́ ọ̀la. Kì í ṣe pé bóyá ọ̀fẹ́ ní o, ẹ má ṣì mí gbọ́ o. Àwọn tó lọ́jọ́ ọ̀la tó tún kàwé rẹpẹtẹ wà ń bẹ̀ o.
Wọ́n nu wọn.
But àwọn kan kàn wọ́n pé mo lọ gbá bọ́ọ̀lù níjàre, mo lọ gbá bọ́ọ̀lù níjàre.
Náà kan discover wọn.
Àṣé ń bẹ̀ yẹn lọ́lọ́run ti máa sọ wọ́n dé èèyàn. Eré mi náà tí mò ń sọ̀rọ̀ yín sìn. 1983 mo ti bẹ̀rẹ̀ theatre. It's not as if pé mo fẹ́ lọ kọ́ṣẹ́ theatre, nǹkan kan ló sọ mí di oní theatre.
Ní tíátà.
So ìgbà tí mo wá rí pé bẹ́ẹ̀ da, a tún lọ sí ilé ìwé, a lọ kàwé. You understand? Because these are things you need to help yourself with. Kọ́ bíyàn sínú ìṣẹ́ kò sọ pé kéèyàn kú sínú ìṣẹ́.
Ó láti jára ẹ̀ gbà.
You need to jára, you need to augment yourself. That's what I've been doing. So I talk to people, well, through God and up, because I can't say I'm helping. Who am I? Báwo ṣe fẹ́ help? Ọlọ́run ló ń lò wá láti máa ránṣẹ́ ara tiẹ̀ lọ́wọ́. So I work with people, been to, I can't even explain. Kó tó di pé nígbà kan ayé ANTP, we help ourselves there, a ṣiṣẹ́ tọ́lọ̀ ní ká ṣe. Now we're in Tampan, and I've been with the guild for so many years. I've served as GOND chairman, Lagos State. I've served as GONP national PRO. Now I'm GONP national secretary. So láìpẹ́ náà a tún máa di bóyá máa fi oyè, I mean, títà mi bá ti lọ, ẹ̀yà ṣàtúnkò ń bẹ ẹlòmíà débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tọ́lọ́ má dẹ̀ la máa tẹ̀síwájú, so be it.
You see, if I have to tell you, you won't know. You don't know them. We, Modupe, and my producer, we bring them to you. We want you to know more of them. You want you to know more of them. They are worth to be celebrated. They worth it. They work for it. They are there morning, afternoon, night, working hard to make your home a successful one. They are always there to work, to bring something new to your brain. Sometimes you watch some movies, you see, you have an idea. Okay. You've been looking for what to do. Once you watch movie, you see, what I can shake in you. And once you do it, they are like magicians. Yes. So we want to celebrate them. We have more, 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 more of them. They are full of talents. If you see this man dancing, there's a program that we went to do at Ilorin. He was the one coordinating. I went there. I saw him dancing like Okoto. You know what they call Okoto? I mean, Boyinbo, I could have just translated to you, but I believe that they will make it clear to you. You know? So please, let's appreciate them. Let's appreciate them. I want to tell you more about these crew people. Mi mọ bí màá ṣe sọ ọ́, ṣé crew ní kí n pè wọ́n ní àwọn ọlọ́pọlọ pípé tí wọ́n kóra wọn jọ sẹ́yìn láti make sure pé they give you the best. I'm coming back. I want to go on a short break. Don't touch the dial. Still on Golden CTV. Thank you.
Do you know we just introduced a new game called Rocketman on BetWGB? All you need to do is to visit our website, www.betwgb.com. Click on Rocketman. Select the stake amount of your choice to place bet on and wait for the round to start. Once the rocket reaches the moon, you automatically win the game. Once it explodes, you lost the game. Do you know you can cash out on Rocketman? Once the rocket starts to fly, all you need to do is to cash out before it explodes. Your winning is the figure displayed on the screen multiplied by your stake amount. Play Rocketman today and stand a chance to win big. Bet WGB, still the wise choice.
Back, my people at home, still your program, my program, our program, Brain Behind Fames. You see, I've come across several crew. I've worked with some actors. I realized that this job is not something they prepare a day.
You're right.
When some people among them tell you about their experience in production, you feel sorry for them.
You do. You're right.
So you won't watch any movie and said, "Well, film you do." No matter how it is, but we always encourage our people to package a better and a great movie for them. So we look at it that how can the government help us? How can they impart to us? Because when you go out of the country, we go to see their culture and inheritance and their culture and tradition. That's where we go there to see when we go out. Now, this is our country. Most of our culture they practice there was taken away from us by style. How do you think the government can help this association? Not the association, the industry. No, I don't want to put it on association now. The industry, báwo ni wọ́n ṣe lè ràn wá lọ́wọ́ tí ó máa rọ̀ wá lọ́rùn so that we just, we can have a very good movie?
Well, thank you so much. You see, nǹkan kan ni pé I think we should give kudos to Governor Sanwo-Olu. I think he's working towards that direction. Even the predecessor, Ambode too, because they built theaters across Lagos State. We have cinema in the Epe, we have even in Alimosho, we have in Ikeja, we have, no, they resuscitated Glover Hall, so which means that somehow government, they are well into what we're doing. And again, Sanwo-Olu, His Excellency, is helping, because I learned from some quarters that gave some money to some of our people, a kind of grants to help them to elevate their status in the industry. Having said that, I think we still need more of them. We still need them to come in and look at the grassroots. But some of the people that government help, some of them, though, I mean, wọ́n ti lówó rẹpẹtẹ náà, but the average people, àwọn kọ̀ọ̀kan ṣì wà. Like for me now, you talk about dance. I do dance a lot, and that's where we have the grassroots. I chose to go into that because I knew that the people there are more closer to the society than the film industry. Dance are those people, those boys, àwọn tó ń rìn káàkiri. So you bring them in, ọmọ tó fẹ́ máa ṣèpátá, ọmọ tó fẹ́ máa gúngò kiri, you liberate them via telling them pé o lè ṣe lè kó fi ṣoríire, o lè ṣe lè kó fi jẹ́ èèyàn. And coming from the background pé Ọlọ́run nínú oore ọ̀fẹ́, with the help of National Troupe of Nigeria, àwa náà ti lọ sí àìmọye ìlú. So if I'm talking to them pé, "Ah, ijó ti gbé mi lọ síbi báyìí, ó ti gbé mi lọ síbi báyìí, ó ti gbé mi lọ síbi báyìí," they want to achieve such So some of them, because of what I have preached to them, they joined the fold.
something.
So I think the government should please look at that direction to help. It will help the masses, one, it will even help the government because ọmọ tá a bá kọ́ ló máa gbélé tá a kọ́ tà.
Ó ní.
Kì í ṣe pé bóyá ọmọ ò fẹ́ kàwé. Look at what is happening now. And some things, èmi ò mi kì í fẹ́ blame government. Kì í ṣe pé mo níjọba ṣe dáadáa o, but mo mọ̀ pé somehow àwọn kan lọ sí university, àwọn kan lọ síbi tó yẹ kó lọ, they came back, they couldn't find anything to job. So, and idle mind is the fool's Workshop.
The devil.
So the devils come and operate and they start doing what is not. But if those ones are able to be lured into dance industry, which they are, So who tells you that they cannot make it in life? Judging from the fact that the person speaking with them is already making it in that same field.
It's already yes.
So I want to implore the government to please look into those directions and help. Now in the film industry, we need, as a matter of urgency, though, kudos to the likes of Ibrahim Chatta, Kunle Afolayan, and the rest of them tí wọ́n ti ní film village. Sorry, the rest I probably may not know if you have had one or if you have, but those ones that I have the authentication that only.
That you know.
So, but government should please come again to our rescue.
Láti ràn wá lọ́wọ́.
Because ìgbà míì tá a bá fẹ́ ṣàwọn iṣẹ́ tí kò jẹ́ kó ju ọjọ́ 2 lọ, tí àwọn tí wọ́n jẹ́ àbúrò wa àbáwọn ẹ̀gbọ́n wa ládùúgbò tó ń bá dégbà, àwọn fẹ́ gbowó ẹ̀ríyá kínní ẹ̀ríyá kínní, a lè bá wọn jà.
Tó ti ń disturb. Kò sí.
Because àìkan náà ni wá bá bá wọn jà, kámẹ́rà tiẹ̀ lọ ni.
Àtúpadà bá wọn.
Àfi ká yá fọgbọ́n ṣé ká fi ogún òtòlò ká fi tó.
Ká fi tó.
Ṣùgbọ́n what we take a cue from the Hollywood. Hollywood, wọ́n níbi tí wọ́n ti ń ya fíìmù wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè ya fíìmù, kò ń ṣe pé bóyá báwọn náà ṣe ń ya fíìmù kì í bọ́ sí street ẹ má sì mí gbọ́ o.
Yes.
But then they have where it is their village. So whatever tó máa fẹ́ ṣe, tó máa fẹ́ build kinní kan, skyscraper, wọ́n á build ẹ̀.
Wọ́n á build it.
Tó bá yá, wọ́n á dẹ̀ tún demolish ẹ̀.
That's true.
So government should please do that for us too, please. And again, for whoever that is planning to go into the industry, we have plenty, as in enormous place where you can thrive. As I'm seated, for 3 consecutive years, AFRIMA, African Music Award, I was the costumier. Mike Dada, àwọn náà ní. So if he's listening, he will tell you. 2014, 2015, 2016, for 3 consecutive years, I was the official costumier, which means that gbogbo nǹkan tí èèyàn bá ti ṣe orí ẹ̀ sílẹ̀ tó bá ṣetán láti ṣe, you can have it done. Even 2021 was the costumier then. So please do not limit yourself. Limiting yourself will limit your success.
Okay.
Ẹ sọ̀rọ̀ àmàlà lẹ́ẹ̀kan àbí kí ló fẹ́ jẹ?
Ẹ mo kù díẹ̀ máa gbé fún yín, but kí n tó lọ sí break mi.
Ṣé mo ti sọ ti fẹ́ jẹ ni?
Máa ẹ sọ àmàlà, ẹ sọ àmàlà.
Bóyá mi ti sọ àmàlà wù mí.
Ẹ náà lẹ máa jẹ, ẹ máa jẹ, ẹ máa jẹ.
Ẹ ṣe máa jẹ bí àbí máa gbé lọ ní?
No, ẹ máa gbé lọ létẹ bá fẹ́. Ẹ máa jẹ, ẹ máa jẹ.
Ẹ jẹ́ ń jẹ bí.
Kó tó di pé mo lọ sí break, there's a question I want to ask you.
Okay, please go ahead.
This question is personal.
Adẹ̀fẹ́ sọ mí.
And I, no, like serious, I don't supposed to mention name, and I'm going to try to dodge it. But mi mọ̀ bí mo ṣe máa ń dodge ẹ̀ tí mi ní sọ̀rọ̀ ṣá. It is part of disadvantage of being a crew. No, I don't know how to put it, but the way I put it, you will understand it. There's a program you were once the king of the products. There's an advert.
Okay.
No, is it an advert?
Okay.
There's a job you were given.
Okay.
You were given the king of that job.
Okay.
You were the one they choose to be to. How do I put it?
I understand. I remember. I don't want to mention the product.
What is No, you won't mention the product.
Then I was for the well,
You are the advert. You are the one they used for the adverts the first year. You are the one they used for the advert the first year. But something happened on that stage. On that very stage, because I still have video. If you want me to put the video online, I'll put it. Something happened on that stage when they bring someone known face than you. The cup was taken away from you since then till today. I was there. How do you feel personally? It is a personal question. That's why I said it is a personal question, and I'm going to ask you about it.
Well, it's personal, but at the same time, I think I need to, I mean, straighten it up here.
Don't mention name because I'm not going to promote anybody, but just tell me about it, how you feel, because I know about it.
I will not. I will not. I will not.
My people, I see am, I did there, I witness am.
Well, I was auditioned for the, I mean, for the act I did. You see, it was November 8th, 2016. I first went to Aso Rock in NNPC side, Ikotun. Then later I went to Ibadan for same product.
Products.
So I was the NEE for the product.
But I said you should not mention him.
Oh no, NEE does not start search for NEE.
Oh yeah, go on, go on, go on, go on.
So I was NEE for the product, but then They had their own ambassador. I think that was what happened. So the ambassador probably may not be available as at the time I was auditioned, or even I'm available, but they felt, okay, you do this while the ambassador does that. So I think that was what happened.
You see, this no, please, please, no, on this program, I don't like it when people try to manipulate things.
No, I was not happy. That's
I want you to come out the way things are.
Okay.
No, I'm just telling you the disadvantage of there's some things that our crew face. You understand?
Yes, you're right.
And even you were face, the same person that gave that role, having the same quality you are, isn't it?
Mm-hmm. That, of course, same height.
But based on the fact that they believe that face will sell them, give them better money than you, give them better sales. That was why you were dropped.
No, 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 I was not dropped. That's why I said we need to set it straight.
Clear. Okay, set it clear. Let me understand.
He was and is the ambassador.
But before that, he wasn't the ambassador.
I never knew.
Yes.
But I heard that he was the ambassador.
Please, on a short break.
Then,
Thank you so much.
Good day, everyone. Do you know that you can play Bet WGB online? Visit our site now to register. Kindly log into www.betwgb.com and play our games like Sport Bets, Lucky Ball, Lucky Greek, Dog Race, Horse Race, and Rocket Man. Don't miss out. You can play this at your comfort zone. Bet WGB, still the right choice.
ah,
Welcome back. You are still on your program. My program. The program. Brain Behind Fames. Ọ̀rọ̀ kan wà tèmi àti yín sọ. See.
ẹ̀dùn ṣé àwọn pé mò ń bọ̀ ni àbí báwo làmàlà yìí ṣe wá?
Ṣe báyìí lẹ bèrè àmàlà? Ẹ má wá sórí kiri mi, ẹ̀yin tẹ́ ń bọ̀, ẹ má wá bèrè yan mi ní gúnyán fún yín o. Èkìtì ní mo mọ̀, ṣùgbọ́n mi ní gúnyán fún yín.
Àmàlà yìí ń gbóná, mo ṣe ń bèèrè pé báwo ni èlùbọ́ yẹn ti wà nílẹ̀ already ni.
Tí máa ń sọ fún yín, ẹ̀ nígbàgbọ́. Mo sọ fún yín pé we are here to make you happy.
Okay.
You are my celebrity. You don't know it's a joy kí n rí yín lórí set mi.
Ẹ ṣeun.
Mo yìí ń bá yín sọ kankan. Ṣé rí nǹkan tí mò ń sọ lẹ́ǹkan yẹn? It's not because mo ń try láti criticize anybody. What I'm just trying to say is that such happen. Ó lè ṣẹlẹ̀. Ṣé get nǹkan tí mo sọ? Everybody ló ní choice ẹ̀. Nígbà tí wọ́n ń ṣe audition, ó ṣe audition pé bóyá mo máa rí nǹkan tó súnmọ́ nǹkan tí mo fẹ́.
Okay.
Eventually, nígbà tó wá ń ṣe lọ́wọ́, ó lè wá rí pé ó súnmọ́ ni o, ṣùgbọ́n kì í ṣe nǹkan tí mo fẹ́.
Okay.
Ẹni tí ó wá wà ń bẹ̀ ló ní láti túbẹ̀ ṣe. Ṣé get nǹkan tí mò ń sọ? Ṣé rí gbogbo nǹkan tá à ń sọ yìí? All this program is not to make anybody feel bad. It's just for us to correct our actors, so-called actors, for us to correct them, to make them see reason they should treat crew very well.
Okay. Okay.
That's what this program is all about.
I understand.
We are not here to criticize anybody. We are not here to say anybody is not good or wọn mọ̀ ṣe.
Okay.
Bó ṣe wọ́n náà ṣe lè lú láìpẹ́, mo lè sọ pé èmi ò as an actor o, naturally ẹlòmíì kó tó di actor yẹn, kó tó di popular face tá à ń sọ yẹn, kò ní wà rẹ̀ ná,
Face. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
kò ní wà rẹ̀ láti lé ẹ̀. You understand?
Ẹ má èmi ń jẹun lọ.
Ah, kẹjẹ lọ adùn ẹ̀ náà nìyẹn. You know, they don't have that attribute. Wọn ní kò ń ṣe nǹkan. It's not, see, attitude is not something you can fake. You can only act it. You understand?
It's true. You're right.
So based on that, wọ́n lè máa gbé ìwà wọn wọ̀, but nǹkan tá a fẹ́ sọ ni pé tí ò bá sí àwọn kan, kò sí àwọn kan.
Bẹ́ẹ̀ni. You're right.
Bí ìjọba tí a wà inú ẹ̀ ṣe wà ń bẹ̀ yìí, our able president, President Bola Ahmed Tinubu, ó láwọn tó máa sọ pé báyìí ni kò ṣe, tí wọ́n jẹ́ pé àwọn ló máa wọ aṣọ fún wọn. Ṣe understand?
You're right.
Àwọn yẹn, àwọn ní igi lẹ́yìn ọgbà wọn.
Mm-hmm. Àwọn ni o.
You don't, ẹ máa rí pé nínú ètò mi, I always mention makeup because makeup làwọn obìnrin wa máa ń rí fín jù. I'm not a makeup artist.
Bẹ́ẹ̀ni.
I'm not a makeup artist, but I have experience with them, the way they treat them.
You are not.
Oh, you don't fuck me, man. Why you touching me like that? Go to their own house and see the way their family treats them. I want this to stop. That is all that.
The truth.
So that is why we bring you people here. Let them know you. I have a friend of mine that I want to bring on this program. Kí lorúkọ ẹ̀ gan? BJ Bọ́sẹ̀ Joseph.
Ah,
I want to bring her to this program because you see them.
àwọn màmá nìyẹn nínú makeup.
Mo ti witness so many things that I have there's one project I went to do. One of my makeup, mo kàn rí pé ó ń sunkún ní side kan. I was asking her, "Why are you crying?" He said, "Don't worry, Modupe, it is well." She didn't alter anything. But deep inside me, I know our people.
They must have spoken to her in a bad manner.
Before someone now told me that she said she shared her face towel. And they were just the same color. It wasn't the same thing.
Okay.
Don't tell someone what will make her commit suicide. Depression is real.
Very real.
Ẹ jọ oúnjẹ yín, ẹ má jò, ẹ má dá tèmi lóhùn èmi.
Ọ̀rọ̀ tó sọ náà ni gbàtọ́wọ̀ tí ẹ wá tẹ break kó wọ́n dàbí pé.
Ẹ irọ́ ṣe mọ̀ pé mi mò ń sọ̀rọ̀, ẹ̀yin lẹ́ ń gbọ́. And my people at home they are listening to me as well.
Okay. I know.
She understand?
I know.
So see, you don't treat people like shit. We are the one.
Good.
Government cannot stop crew not to make crew be known. Kò possible. Association?
We are the one that will.
Yes! Association cannot even make them known to people. Except those that ń ṣe àtọ́júbọ̀ bírú yín báyìí tẹ́ máa ń wọ́n máa ń ṣàtọ́júbọ̀ wa máa ṣe yọjú sínú fíìmù. Ẹ má bínú sá. You know?
Tí o ṣe mi lẹ̀ ń bá wí yẹn.
Ẹ̀yin lẹ wà lórí ètò sá.
Ah.
Ṣùgbọ́n nǹkan mò ń bá wí.
Ok. Gbàtẹ́ tí ń sọ pé irú yín bàtẹ́ tó ń tí má bínú.
Nǹkan tẹ́mi try láti sọ ni pé àwọn kan wà. Èèyàn kan wà tí mò ń gbé bọ̀ lórí ètò yìí, 220. Ó máa sọ fún mi pé ṣé ó fi ń pé òun ò lè tóun bá ṣe PM kóun máa ṣe behind the scene pé òun ò ní lórúkọ ni ló ṣe lọ́wọ́ art. Ó gùdò. Ṣé ó yé yín?
Well, you see, in life, there are people that God endowed with so many abilities. Ẹ wo Jackie Chan nísìn, ó lè direct iṣẹ́, ó lè choreograph iṣẹ́. The only thing tí mi ò gbọ́ pé ó ṣe ni pé bóyá ó edit ẹ̀. So such people are still living. We have them even in Nigeria here. So àwọn tí Ọlọ́run bá fún lẹ́bùn yẹn, ó yẹ ká tún gbóríyìn fún wọn ni. Having said that, we have challenges with some of our known faces. Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ tó wà yẹn ló jẹ́ kí n rántí. Though èèyàn láti wà very careful nítorí pé ara wa yìí ó wà sensitive o. Nítorí yín lè gbà, tèmi lè má lè gbà.
Bẹ́ẹ̀ni.
So which means that I am not in support pé kéèyàn lo same towel tó bá ti lò fẹ́yàn kan fẹ́ lòmíì.
Fún èèyàn méjì.
However, again, nígbà tí ẹ ti wá sọ pé ẹni yẹn prove pé tí yín kọ́ yẹn, eléyìí ni mo lo same colour tó kàn jẹ́ ni. I mean, kò jẹ́ kí mi ìmọ̀ tó lè sọ fún tó fi mẹ́ni yẹn máa sunkún. And these are the areas I think we should, I mean, strictly watch out for. Some of these, Ọlọ́run jẹ́ kí gbogbo wa tún pẹ́ láyé o.
Àmín.
Àwọn èèyàn kan wà, ìtorí ẹ̀ ní máa ṣe wò pé ṣé wọ́n bẹ́ wọnú iṣẹ́ ni. Bí èèyàn bá wá bẹ́ wọnú ẹ̀ náà, kó ṣàwò báwọn èèyàn ṣe ń ṣe. Ẹ olórin kan ó ní òde ló dì mọ́lẹ̀, òde ló dì mọ́lẹ̀ o. Àwọn kan tí ń ṣiṣẹ́ tíátà tipẹ́ náà, ìbá kan bá wọn lẹ́nu ẹ̀ ni. Àwọn kan wà, wọ́n wá sínú tíátà because they have money. They will not last, kò ń ṣèpè. They can only be doing their own bits. Tí ó bá ti kan pé what you only probably appear in your own movie, people will not call you.
Yes.
Attitudinal, I mean, appliance ó ṣe kókó.
Ó ṣe pàtàkì. Very, very important.
Ó ṣe kókó. Ní tí theatre dẹ̀ ń kọ́yàn ni, theatre changes and mirrors. Ah, okay, what is theatre? Theatre mirrors the society. Theatre somehow lampoons the society. It's a correctional, I mean, correctional gadget.
Avenue. Yes.
So you see yourself, àìmọye fíìmù mi ìrẹ́ tọ́lọ̀ ń dá láyé tó máa sọ pé tó ti dàgbà ní mi sọ ọmọdé o, tó máa nígbà tóun ti wo fíìmù òun tí ì rí tó sọ̀rọ̀ nípa ayé òun. Kò sí.
One way or the other.
Ó máa ṣáà sọ ni, kò bá jẹ́ ẹyọ kan péré ló sọ. So it's a correctional thing for everyone láti wo pé okay, bí tí mo ti ń ṣe bí ké tí máa tún pa aláàrin nǹkan báyìí báyìí ló máa padà gbẹ̀yìn mi o.
As exercise.
But some people, because they are bent on Staying where they are, bent on doing what they have been doing. They don't see, I mean, any cause for them to change. But Ọlọ́run á jẹ́ kó wọ́n change. Ṣe rí àwọn ènìyàn wa, àgàgà wa ara wa gangan, ṣe rí àwọn actors. Then I want to put this straight, nítorí gbogbo ẹ̀ tí ń dára ń sìn, ó dẹ̀ wọ́n máa dára lọ títí ni. Directors àti crew fúnra ẹ̀, a ní láti ṣe ra lóṣooṣù ọ̀wọ̀. Bí onígbá bá pe gbá ẹ̀ lákùúfọ́, àwọn ayé á pè ní pàǹtí.
Wọ́n ṣe máa ń baṣọ.
Let's stand with ourselves. Owó ẹ̀fà tó bá ti ń ṣiṣẹ́ pẹ̀lú mi, a parí iṣẹ́ bàbá Senator Anthony Adefuye tí bàbá ṣe 80 years, Ọlọ́run jẹ́ kí ẹ̀mí bàbá tó gùn kan pẹ́ láyé fún wa.
Embrace ourselves.
I mean, I have people that work with me. I have my dialogue director, I have stage manager, I have coordinator. So tá a bá dẹ̀ ti sọ̀rọ̀, ohun kan ni. As at the period we are working, every of our words are same. What you hear from me, this you hear from this. So it ought to be ohun kan tá a gbé.
Bẹ́ẹ̀ni.
So I think if every one of us should lean on that, better for everyone.
Okay, sir. Is there any of your movie out there that you want people to go and look into?
Ah, thank you so much. Ah, movie tẹ̀ dání ẹ kí n tún gé báyìí fún.
Ege.
Ṣé àmọ̀lẹ̀? Ah, movie yẹn ń ṣe tí mo lè gé àmọ̀là nítorí ẹ̀. Well, tẹ́lẹ̀, you know, I used to carry dread. So there's one movie tó ń bọ̀ láìpẹ́ yìí, Ojú Ẹkùn.
Ojú ẹkùn pọ́n, ìrù ẹkùn lé, ojú ẹkùn pọ́n.
Ojú Ẹkùn, yes. Ojú Ẹkùn. It's an epic Yoruba film. So you guys will see it and enjoy yourself well.
Okay.
Ẹwà èdè ní àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, ẹ kẹ́kọ̀ọ́ nínú ẹ̀.
Okay.
So Ojú Ẹkùn is the one that is very much in the pipeline.
Stay tuned. On a short break, we are coming back.
Thank you so much.
Thank you so much.
Golden Chance Lotto, the surest way to be a millionaire. My people, I'm here again to introduce to you about our product. Have you heard that Golden Chance Lotto indoor games are the easiest to win? And when you win, you can be assured of getting paid instantly anywhere. You can also visit our website www.goldenchancelotto.com, which means you can play at your own convenience. Yeah, play, win, and smile. Golden Chance Lotto, your surest way to be a millionaire.
Welcome back to your program, my program, our program, Brain Behind Fames, still on Golden CCTV, as produced by Oscar Adesoya, my producer.
Yes.
I give it to you. My crew, I dey greet una there. Shey una dey feel me as I dey feel una swagger, swagalicious, beautiful crew. Welcome, brother.
Ẹ ṣeun gan tí a mọ̀
Ẹ káàbọ̀, ẹ gbádùn ẹ̀.
torí à ń láti dúpẹ́ ẹni tí mò ń fi omi sìn lọ ibi tí ó yẹ kó jókòó.
Better. Ṣé mọ̀ pé it is not good for you to go home empty-handed.
Of course.
That's why I present this to you.
Ah, empty handed, eléyìí lẹ gbé wá.
Bẹ́ẹ̀ni,
Eléyìí jowó lọ o.
ó jọ̀wọ́.
Ah,
Something you will always remember.
ta ló yà wá? Ẹ dúró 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 dúró, bá ta ló yà wá? Bó o lélẹ̀.
Ẹ fi yẹn lẹ magic ni mo sọ fún yín pé magician ni mi. Mo kàn jọ oúnjẹ fún yín, mo kàn jọ ọtí fún yín, mo kàn jọ on everything fún yín.
Wow, this is lovely.
You see, it is.
Thank you so much. Ah, ẹ ṣe gan ni.
Thank you so much.
Ẹ ṣeun.
I appreciate you.
Ah, ẹ lè sẹ́ńtà nù ilé mi, tẹ́ bá ti ń wọlé báyìí, ẹ kàn rí gbàm. Ah, I so much appreciate this.
Thank you so much. Out of your busy time, your busy schedule, you still create time to come and be part of this program.
Thank you.
We really appreciate it. And this is not complete without appreciating my producer. Is for the initiative, for him to just sit and think that this you people are worth to be celebrated.
Okay. Okay.
You know, you want it, you deserve it. You deserve it. So I want you to appreciate my producer at home, appreciate my crew first, my crew first.
What? Okay, on behalf of Modupe Olanrewaju, the anchor person, I, TAIRU Ajibola Ajibode, I appreciate every person that is part of the crew.
Yeah.
And of course, I need to appreciate this great man, the man that deemed it necessary to celebrate us.
Especially we behind the scene, Mr. Oscar Adesanya.
Adesanya.
Òkè ni ẹ mú ru sí lágbára Ọlọ́run, òkè òkè lẹ́ẹ̀ máa lọ o. Thank you so very much. In fact, this picture mi ń wo mọ̀ pé ìyàwó mi tó bá rí, she will like this. So thank you so much. On behalf of my family and I, we say thank you for this, and I appreciate the fact that you, I mean, brought me here and for people to see this small boy. Ẹ ṣeun o. God bless you, sir.
Thank you so much. Àjọkọ̀ lè dùn kó nílé má relé. Àwa ń relé wa. Thank you for your time. We appreciate
Ká ní ẹ tẹ̀ wá ní orin díẹ̀ sí èmi wá ní kí n jó díẹ̀ fún yín. Ẹ má worry.
So you think of
Don't worry. Next time when I come next time, you gonna do that.
Just remember, just give me some step.
Kò ń ṣe ń sìn ẹja
No, no, ijó, ah, báwo ni ijó ṣe máa wá sórí ètò mi tí ò ní gbẹ́sẹ̀?
Ẹ ṣé gbẹ́sẹ̀ ẹ̀ okay? Gbẹ́sẹ̀.
Ìfẹ́ yẹn.
Ẹ bọ̀ dé
Just that.
Kẹ̀kẹ́ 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 kàkàkà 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 kàkàkà.
Thank you so much. Thank you.
I'm happy to be here.
Thank you. My name remains Modupe.
Thank you.
Lárẹ̀wájú.
Thank you so much.
Ọlábíàkẹ́.
Appreciate this.
Thank you.
Bye bye. Thank you. Thank you so much. Thank you.
Má lọ gọ̀, má lọ gọ̀, má lọ gọ̀ rárá. Má lọ sùnlé, ọmọ ìyá mi. Má lọ sùnlé ooo. Ètò tó lárinrin, Brain Behind the Films ló ń jẹ́. Brain Behind the Films, Brain Behind the Films. Ó kọ́ ni lọ́gbọ́n gidi gan. Don't touch the dial. Keep watching Brain Behind.